Ń sọ nípa ti. Hello, caller.
Hello, ẹ kú ètò ń bẹ̀ o.
Yes ma o, ẹ káàsán ma, ẹ kújọ́ mẹ́ta ma.
Ìjọ kan pẹ̀lú iṣẹ́ gbúrò lè ṣe network eléyìí wà òkè.
Ó wà òkè, ó clear dáadáa, ó clear dáadáa ma.
Ọ̀dà, ẹ kú ètò.
Yes, ma.
Odò àgbèwà kò ní.
Àmín, àmín.
Ọ̀rọ̀ mi ó fẹ́ lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni eléyìí eléyìí bí eyín eku tó ń pè ní Ààrẹ Ọ̀ràn Kakanfò yẹn.
À ń gbọ́ yín mà.
Ọ̀dọ̀ tiẹ̀ ní ọ̀rọ̀ Ọ̀dọ̀ tiẹ̀ ní ọ̀rọ̀ tèmi máa lọ.
Okay ma.
Gbogbo eyín wọn tó dàbí eyín eku tó yẹ kán lọ ṣe wọ́n yín mi kán wọ́ gbogbo eyín ẹnu wọn sọnù. Bóyá tán bá tiẹ̀ wọ́ gbogbo eyín ẹnu wọn sọnù, tán fún wọn léyín gidi, bóyá wọ́n máa sọ̀rọ̀ bí ọlọ́pọlọ pípé, torí ọpọlọ máa yẹn ò pé rárá rárá. Ẹ́ ó fẹ́ kọrin fún Sunday Igboho. A ò mọ ohun wọ́n pé ó ṣe o, Ìgbòho òòṣà. A ò mọ ohun wọ́n pé ó ṣe.
Ẹ bá mi ṣí ẹ, wọ́n kọrin fún bàbá, ẹ bá mi da love like bò ó.
Àwọn ọ̀tá tó pè lọ́rẹ̀ẹ́ rẹ, àwọn ọ̀tá rẹ ò jẹun wọ́n fi lọ. Sunday oró kàlẹ́bẹ̀.
Ẹ
Ó gbé fáwọn ọ̀tá tó pè ní bàbá rẹ.
Ẹ
Àwọn ọ̀tá tó gbé bàbá rẹ, wọn ò jẹun tó fi lọ.
Ẹ
Ó pè wọ́n, pè wọ́n, wọn ò dá ẹ lóhùn.
Ẹ
Àwọn afibi ṣólóore. Kí lẹ fẹ́ kí Sunday Igboho ṣe fún yín? Kí lẹ fẹ́ kọkùnrin yìí ṣe fún yín? Gbogbo ọ̀tẹ̀ tẹ́ ń dì mọ́ gbogbo ẹ̀ lórí àtúbọ̀tà. Ẹ̀yìn mi ní Gani wà, ibà Gani, ẹ̀yìn mi ló wà, ẹ̀yìn mi ní fáwọn. Bẹ́ẹ̀ ni gbogbo wọn náà pọ̀ sẹ́yìn tó jẹ́ kó já wọn báyìí. Ó lè ní despite the fact pé ó mọ̀ pé ẹ̀ gbà tòun ìkúlẹ̀ rò sí òun, ẹ̀rọ rẹ̀ rò òun. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run dá, Ọlọ́run ti dá iná ayé lépa kádàrá òfò béèyàn kan lépa kádàrá lásán, aṣọ ẹ̀ máa fàya ni. Ibà Gani, aṣọ ẹ̀ fàya. Jáwọ́ lọ́rọ̀ Ìgbòho. Ìgbòho ọmọ ayé ni. Gbogbo ayé ló gbé aṣọ náà, ti gbé ọ̀já náà, ti pọn Ìgbòho sẹ́yìn. Ìgbòho ò ṣeé pa, kò ṣeé kàn lóògùn, bọ́rọ́bọ́rọ́ ló ń yọ abẹ́ ẹ̀mọ́. Ìgbòho òòṣà, owó bàbá dámì ṣọpọ̀ náà Oòduà. Ibà Gani, kí ló dé ganan? Máa yóò máa ń ṣẹ̀mí o. Ó ṣe kúkú aṣọ funfun tó fi ń rán gbádá, tó fi ń rán bùbá àti ṣòkòtò yẹn, kúkú lọ fi ránṣọ àdúrà. Ṣé bó sọ pé àpòstù ní ẹni ṣọ́ọ̀ṣì wọ́n fi ẹjọ́ yà àpòstù? Ó ṣe pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò yìí kò gbé sílẹ̀, because àmì tó fi ẹjọ́ yàn fi ẹjọ́ yà àwòdì ò lè gbé ẹdìyẹ.
Ẹ bá wa share.
Wọ́n pè é, pè é, pè é nígbà tí agitation yìí máa bẹ̀rẹ̀, ó ò dáhùn. Ọmọkùnrin yìí dẹ̀ bọ́ta, ó dẹ̀ dìde, ó ní ẹ wò ẹnì ṣó, òun fẹ́ gba ilẹ̀ Oòduà yìí fún àwọn èèyàn òun. Kò sọ pé kán fún òun lówó, kò sọ pé òun tọrọ jẹ. Lájọ tí wọ́n ti ń ṣe agitation yìí, Ìgbòho tí ìbọn tàrí kó sọ pé ebi ń pa àwọn ọmọ òun. Ẹ tún rán ọ̀yàn, ẹ tún lọ dáná sun díẹ̀. Ọmọkùnrin yẹn ò tún jáwọ́. Nígbà tó wá di tolóṣèlú tí wá dé sí i, Gani ó fẹ́ fi wá ṣòṣèlú ká kúlù fún ẹ, kò lè wọ́ọ̀kì. Ẹlẹ́nu jíjá bí apẹ̀rẹ̀ àjàṣẹ́, kò lè kúlù fún ẹ, Ìbà Gani. Every time tí gbogbo nǹkan bá ti fẹ́ settle, tó ti fẹ́ settle down, wá wá from nowhere, àárí ẹ ò bọ́ta. Ọkùnrin dẹ̀ ń ṣe nǹkan ẹ̀, oní comedian ni wọ́n jẹ́ kó máa ṣe comedy wọn, kínú wa máa dùn náà. Aláìkí ẹ̀ Bàbá Sùwé, Bàbá Sùwé ní Ìgbòho àbí ìsílẹ̀, jẹ́ kó máa ṣe comedy yẹn. We love him so much. Ìbà Gani, ò lè fi Ìgbòho gòkè, torí Ìgbòho ò fi ẹ́ gòkè. Ò lè fi Ìgbòho tún ògùn ẹ ṣe, torí Ìgbòho ò lo ògùn anybody. Ìgbòho dìde ńgbà tásìkò tó tọ́lọ̀ sọ pé yá, dìde lọ́rùn àwọn èèyàn mi lọ́wọ́. Ó dẹ̀ dìde, ó gbọ́ òun Olúwa, ó dẹ̀ lọ ṣiṣẹ́ tọ́lọ́run rán. Ìbà Gani, kí ló dé? Ìwọ náà lọ ṣe rally títí ẹ̀ náà. Ìgbòho ń ṣe rally títí ẹ̀, kò pè wọ́n sí. Ó tún gbéra, ó tún wá bá ẹ níbi tó wà, ó tún wá bá ẹ, ó tún wá kí ẹ níbi tó wà. Ó jókòó tí ẹ lẹ́gbẹ̀ẹ́, ẹjọ́ sọ̀rọ̀. Kí ló dé tó lè pé kẹjọ ṣiṣẹ́ àgbàyà? Kó tiẹ̀ iṣẹ́ àgbàyà ẹgbẹ́ nìyí, ẹgbẹ́ nìyí. Èmi kí mò ń sọ̀rọ̀ ikọ̀ mi kì í ṣẹgbẹ́ arúgbó tí kékeré yẹ mí, arúgbó tí kékeré yẹ mí, mi kì í ṣẹgbẹ́ tá ń fi ẹjọ́ yẹ òṣì, oyè òṣìwọ́ ló jẹ́.
Ẹ jẹ́ bá wa share.
Olùkọ́ àwọn APC oníkànlọ tí wọ́n mọ́lé láti máa fi wọ́n gba owó. Ibi la wà tí wọ́n kó àwọn ọmọ Yorùbá agitators tí Ìgbòho phone call lásán ní Ìgbòho pè. Ìgbòho ọmọ pọ́nmọ yẹn wà nù cell. Nígbà tọ́mọ yẹn ríbi pé Ìgbòho pé bàbá wọ́n ti gbé mi, mo wà nù cell o. Ìgbòho pè ní lọ́wọ́ kan náà jọmọ yẹn sílẹ̀ pé à Ìgbòho, àmọ̀pọ́mọ yín ni ó yá, máa lọ, adá ẹ sílẹ̀ ní ayọ̀ àti àlàáfíà.
Láàfíà.
Ṣé bó olówó pẹ̀ bí ó jọ gbogbo iye tó bá jẹ́ ló dá máa fi rẹ̀ wọ́n bá.
Ah, ìyá mi ní wáyà ìtì.
Wàá máa fi rẹ̀ wé àwọn ọba. Ìgbà wọn máa ń fọ́ọ̀bù ó kọjá yẹn gan. Tá ló OPC orí burúkú. Tó OPC bá fẹ́ bá a ṣe, kọ́ bá a ṣe, tó bá dẹ̀ bá a ṣe, kọ́ lọ jẹ̀fọ́, kọ́ lọ kú dànù. Jẹ́ kí n sọ, jẹ́ ká sọ fún ẹ, ó ò lè fi Sunday ṣe nǹkan kan. If you can't beat the movement, you join the movement. And if you don't want to join the movement, nobody is calling you to join the movement. A pè yín mọ́. Bẹ̀kọ́ máa fi wá ṣe Sàkámàjẹ torí pé election 2023 ń bọ̀. Ẹ fẹ́ wá da gbogbo nǹkan rú níbi tá a ti bá dé yìí, tá a ti lọ. Ẹ fẹ́ wá da gbogbo ẹ̀rú sódà gbogbo ẹ̀. Tó bá ń ti àwọn ọmọ OPC ẹ mọ́lé, ibẹ̀ náà máa jẹrà sí. Tó bá fi pé kó máa lọ kó àwọn ọmọ OPC ẹ, kó máa lọ tì wọ́n mọ́lé, Gani, inú ẹ̀wọ̀n làwọn ọmọ ẹ máa kú sí. Àwọn ẹbí wọn máa bá ẹ, tó bá yẹ wọn fi wọ́n sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lọ tẹ̀lé Ìbà Gani, tẹ́ lọ bá ṣe OPC, gbogbo yín ló máa rán lẹ́wọ̀n tán torí pé ó fẹ́ fi yín pawó. Kọ́bọ̀ tó yọ ànídá fún ẹ. Olè, olè alákìísà tó ń jó lóru, tó bá pẹ́ ilẹ̀ á máa mọ́. Fi Sunday Igboho sílẹ̀, Ìbà Gani, fi Sunday Igboho sílẹ̀. Àwọn orúnmọlẹ̀ náà ránṣẹ́. Gbogbo nǹkan tí Sunday Igboho dẹ̀ ń sọ pé tó bá gbẹ̀nà tèwú, igba orúnmọlẹ̀ máa ṣe wọ́n mọ́ṣẹ́.
Àṣẹ.
Wọ́n náà máa fi ṣe sample.
Àmín.
Ó bẹ́tà kó lọ kólẹ̀kẹ́ ọrùn ẹ sílẹ̀ torí òwà rẹ kọ̀ọ̀kan rárá rárá. Máa lọ ṣọ́ọ̀ṣì àpọ́sù làbọ̀ ẹ sí. Olè ní ẹ, ẹnu ẹ ti bẹ̀, wọ́n tún ti gbówó wá fún ẹ. Ó kò tún jáde from nowhere tá a kúrò ẹ láti ọjọ́ ìta rẹ̀ pé bóyá wọ́n ti ṣàìsàn, bóyá wọ́n ti lọ tẹ̀ ẹ́ mọ́lẹ̀ síbi kan ni. Ó kò tún bọ́ta from nowhere.
Ẹ jọ, ṣé bá ṣẹ̀yìn ni mummy? Ah, mummy, eléyìí ti ń pọ̀ jù, ó pọ̀, ó pọ̀, ẹ bá wa dẹ̀ ńlẹ̀.
Ó tún ọrú jáde bí èsì from nowhere. Ó tún wá bẹ̀rẹ̀ sí ní, ó tún wá sọ pé ẹ ṣe history àti kó máa sọ̀tọ̀ bí ìtàn forítì. Ìtàn yìí ní, ìtàn yìí ní gbogbo òyìnbó táwọn
A ti gba program lọ́wọ́ Lady K o.
Gbogbo ẹ̀ ló ti sọ tán. Àti kó máa sọ story. Ẹ once upon a time, time, time. Ẹ òun jàmàlà, òun fi kan bẹ̀ ní 38 years ago, àwọn agbẹ́ omi ewédú fún òun pé mu. Kí ni kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Story for the gods. Ta ló rán ẹ ń ṣẹ́? Àwa ò mọ̀ ẹ́ ń gbà yẹn. Àmọ̀ ẹ́ gbogbo nǹkan tó ń sọ yẹn, àwa ò mọ̀ ẹ́ ń gbà yẹn. Lọ́wọ́lọ́wọ́ báyìí bá ẹni tá a rí la rí, ẹni tá a mọ̀ la mọ̀. Ìgbòho ṣàkọ́rẹ́ ṣàfihàn owó baba dami. Òun là á rí lọ. Òun ló lè wà lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹkùn Ìjayà ọkọ̀ Nàìjíríà.
Wàá gbọ́, o tún wá, o tún rí, o tún rí, o tún rí rally orí rally Ọ̀ṣun àyájá àwọn èèyàn lára ayé ṣì bọ̀ ọ́ láìpẹ́ tí ètò ẹ̀kọ́ ṣó táwọn ọmọ ẹ̀ bàlàbàlà lásán ẹ̀kọ́ ṣó tó lọ ọ̀ṣà àwọn èèyàn níbẹ̀, wọ́n ṣe àwọn náà kó wọn sí ìmọ̀lẹ́.
Ah, network máa ṣòṣì o. Yeah.
Àwọn tó ń tẹ̀lé ẹ pé APC ní ẹ tó ń tẹ̀lé ẹ wàá bí wọ́n dájọ́ tán ni oníranù ní ẹ bóyá ibi tó ti lọ ṣe.
Ìjayà ọkọ̀ Fúlàní, Ìgbòho ṣà. Bàbá o.
Ẹ tí Gani gbọ́ orúkọ ẹ̀ tó lọ ń yàgbẹ́ olómi ṣòro. Gani gbọ́ orúkọ Sunday Igboho, ó lọ sí toilet tó 100 times. Ó tún bá rí pé rally Òṣogbo yẹn, ó tún lé ó kà kí ó tún rí tòrò àyẹ̀wò ajá wa bọ́ta. Àwa ọ̀run ẹ o, àwa ọ̀run ẹ o, tí bá ṣe pàṣẹ funfun wọ́n máa bá àwọn ọmọ Yorùbá nation, wọ́n máa dà ẹ́ pọ̀ mọ́ Fúlàní, wọ́n kàn lù ẹ́ lùkúlù dànù ni.
Mummy mi, mummy, mummy mi, ẹ ṣé gan. Mummy mi, ẹ ṣé gan. Mummy mi, ẹ ṣé gan. Ẹ jẹ́ ká gbé kọ́ ẹlòmíì mà. Ẹ ti gba program mọ́ mi lọ́wọ́. Ẹ mo rí comment kan níbẹ̀ yẹn ń sìn. Iba, you are the cause of all this. You are the cause, not we. Hello, caller.
Hello.
Hello.
Lady KK.
Èmi nìyẹn o, bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Jọ àwa ń jẹ lọ sí Nàìjíríà láti sọ̀rọ̀ o láti Èkìtì.
Ẹ má worry, ẹ̀yin náà máa tún máa gba visa ń sìn. Free ló máa bá dé ní Yorùbá land.
Ready láti gba any moment from now o.
Ẹ má worry, ẹ má worry, ẹ má gbà á.
Mo fẹ́ dá sétò
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, Ayọ̀ lórúkọ tó sọ̀rọ̀, ọmọ ọmọ bàbá lẹ́kìtì.
Okay, ah, ọmọ bàbá mi dáadáa.
Ṣe rí bàbá tẹ́ ń sọ̀rọ̀ yẹn, bàbá Gani àbíkẹ́ lórúkọ ẹ̀ yẹn, ọmọ Ògùn la wá o. Àwa sì mọ̀ dáadáa, àmọ́ bàbá yẹn dáadáa, á tún mọ̀ pé kò lè ṣèṣeré náà. Ayé wọn ò lè padà end dáadáa.
Ó ga o.
Ìdí ni wípé ìgbà tí wọ́n nígbà tá a wà lẹ́kìtì ní Ògùn gbà yẹn, tá a máa lọ ṣe OPC, ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn, tí wọ́n gbà wọ́n tó ń gbà wọ́n síṣẹ́, owó tí Jonathan kó fún wọn ni wọ́n ti ná ṣe wá ń sọ̀sọ́kúsọ lẹ́nu. Bàbá ò lè ṣe sóore, ẹ má jà máa tanra wa. Ẹ fi bàbá yẹn sílẹ̀, jẹ́ ká tẹ̀síwájú. Ẹ rí pé bó pẹ́ bóyá náà, at the end of the day náà, oṣù náà máa padà bá bọ̀ ńbẹ̀. Ẹ máa bẹ́tò lọ àpò létà.
Ẹ ṣeun, ẹja tún gbé tẹlòmíì. Ah, bàbá, ẹ̀yin lẹ kọ́ọ̀sì gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wá jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe. A ò fẹ́ ìjà Yorùbá sí Yorùbá láàárín àwa ọmọkọ ilẹ̀ Yorùbá. A ò fẹ́ Ìbà Gani Adams.
Ẹ ṣe iṣẹ́ kan fún wa ní ilẹ̀ Yorùbá, ẹ ṣe láṣetì. Ẹ̀yin fúnra yín tí wọ́n ṣì lè bọ́ síta bàbá. Ẹ ká sì sòótọ́ ọ̀rọ̀, ṣé kò kọ yín lẹ́nu nígbà tẹ́ fẹ́ sọ? Ṣé ojú ò tì yín wípé ẹ ní pé ìjọba Nàìjíríà wọ́n mú àwọn ọmọ yín tó lọ mú Wákìlù, wọ́n sì wà ní àtìmọ́lé láti gbà ẹ́? Mr. Gbẹ̀ngẹ́, káàbọ̀ sà sórí ètò. Ẹ kú àtàárọ̀ sà. Àwọn bàbá dáadáa nìyẹn tí wọ́n jẹ́ kí Lady K máa fresh. Ṣé kò tì yín ní ojú ni? Ẹ tún wá ń gba èṣù láyè. Ọ̀rọ̀ ti rí bó ti máa rí, ṣe ló yẹ kẹ́ fọwọ́sowọ́papọ̀ pẹ̀lú Sunday Igboho. Hello, kọ́là. Hello, ẹ gbóhùn sókè o, ẹ káàbọ̀ sórí ètò mà. Yes ma o.
Ọjọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú mà.
Yes ma. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ bàbá yẹn, wọ́n ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọn ò ní sọ̀rọ̀ tán. Ẹ wo, ẹjọ́ fi bàbá yìí lẹ̀. Tẹ́lí ìgbà tó sọ̀rọ̀ ńgbà yẹn pé bàbá Gani Adams ó ti wá bó sọ kínní kan ńgbà yẹn lórí program Lady B. Mo ní bàbá wo, bàbá ilé owó sì wà lápò wọn ni. Wọ́n ti náwó tán. Ó jù bẹ́ẹ̀ náà kó àwọn ọmọ ẹ̀yìn wọn láti gba wákìlì. Àwọn yẹn gbà síta.
Kì máa ń ṣọ̀rọ̀ oṣù 2 ìsinyìí tí àwọn ọmọ yìí ti wà ní àtìmọ́lé, ẹ tún lè bọ́ síta, ẹ tún sọ. Ojú òtì yìí bàbá, kí ló dé?
Ó wá da omi lẹ́nu. Ó wá ń sọ̀sọ́kúsọ lẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ má bú wọn, ẹ jọ̀ọ́, ẹ má bú wọn, ẹ má bú wọn, àgbàlagbà ni wọ́n.
Adìyẹ tó.
A ní ẹ má bú wọn sẹ́ẹ̀dẹ̀ jọ̀ọ́.
Àgbàlagbà ní kéèyàn máa mọ nǹkan tó tọ́ ni.
Ẹ jọ̀ọ́.
Mọ nǹkan tó tọ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bú wọn.
Lọ́mọ wọn sí ìlú òyìnbó, gbogbo wa kọ́ la lọ́mọ sí ìlú òyìnbó.
In fact, baba disappoint everybody. Baba, I was disappointed in you, sir. Ẹ jọ̀ọ́.
Bàbá yóò yẹ kó jáde kó wá máa ṣe.
Kẹtù wá máa sọ wípé àwọn ọmọ yìí ṣì wà ní detention láti bí 2 months, Wákìlù dẹ̀ gbádùn, ẹ ṣí gbogbo àwọn ọmọ ogun yìí sílẹ̀. Ah, ibà o, ìwà tẹ wò ó dá. Òṣùbàrẹ́ fún Sunday Igboho kò jẹ́jẹ́ bàbá mi.
Kí ló dé? Wọ́n á ní pé ká máa fọwọ́ fọ́gbà, ká máa fọwọ́ fọ́gbà, ṣé ìyẹn dẹ̀ ní kórìí wa má pè é ni? Ẹ lè ṣe bí èèyàn ní ẹ lè dàbí èèyàn.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀, Madam Yakubu bí Mr. Ahmed dẹ̀ni.
Iṣẹ́ tọ́lọ́run fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní iṣẹ́ tọ́lọ́run fi rán Sunday Igboho ló ń jẹ́ yẹn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Iṣẹ́ tó fi rán bàbá Gani Adams káwọn náà jẹ, tó bá dẹ̀ lè jẹ, kó jókòó, kó dákẹ́, kó wọlé wọn, kó máa sùn. Kó má máa wá máa sọ̀sọ̀.
Ah, bàbá mi tó ṣùọ, ẹ káàbọ̀ sórí ètò Olúgbẹ̀dù.
Kó jẹ́ ká rétí rétí gbọ́ràn, kó jẹ́ ká sinmi, kó jẹ́ ká fèsì ibi tá à ń lọ sílẹ̀, kó má máa fún wa ní distraction. Àwọn ìpè olóṣèlú ni wọ́n, àwọn ìpè ìbò tí ń bọ̀ lọ́nà, kó ṣiṣẹ́ fáwọn olóṣèlú wọn, kó wọlé, kó sọ̀rọ̀ ọmọ Yorùbá lẹ̀. Ibi tá à ń lọ là ń lọ.
Ẹ ṣeun gan kọ́là, ẹ ṣe. Ẹ jẹ́ àgbékọ̀ ẹ.